Gidi TV.
Ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì Yorùbá Gidi TV tẹ́ ń láǹfààní àti máa fetí gbéyàwó ọ̀rọ̀ tẹ́ sì ń wò wá ketekete káàkiri orílẹ̀-èdè àgbáyé. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ìbà lọ́wọ́ Ọlọ́run ẹlẹ́dàá ọba tó dá wa sí. Ẹ káàbọ̀ sórí ètò yìí o. Àlejò mi pàtàkì tí èmi náà wá bá dá, tí mo wá bá lálejò.
Thank you, sir. Ẹ ṣé gan ni.
Àpò ọjọ́ mẹ́ta.
A kú àsìkò yìí, a dẹ̀ kú dédé ìwòyí. Inú mi dùn láti gbàlejò yín lákòókò yìí. Ẹ pẹ̀lẹ́, daddy wa, yóò dáa fún yín. Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, bí ọdún ṣe ń lọ, àrè la ó fi là á já.
Àmín.
Nínú ìrìn àjò àyànmọ́, májẹ̀mú àánú a máa dúró tì yín.
Àmín.
Ojú ò ní tì yín o. A kú dédé ìwòyí.
Ẹ ṣeun. Ẹ bá ń dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ fáwọn èèyàn.
Orúkọ mi ni Wòlíì Ọlákúnlé Gabriel, tí gbogbo èèyàn mọ̀ sí Ìgbálẹ̀ Elédùmarè, ti ìjọ Temple of God Christ the Answer Deliverance Ministry Worldwide tí ó wà nílùú Oǹdó.
Fún àǹfààní àwọn tó ń wà fúngbà àkọ́kọ́, láìpẹ́ níbi ọdún 2 sẹ́yìn, a jọ tàkúrọ̀sọ lórí ìkànnì yìí.
Bẹ́ẹ̀ ni.
Fún àǹfààní àwọn tó ń wà fúngbà àkọ́kọ́, Ìgbálẹ̀ Elédùmarè yẹn ó rí bákan létí, báwo ló ṣe jẹ́?
Orúkọ Ìgbálẹ̀ Elédùmarè, orúkọ tuntun ni tí mo lè sọ wípé Ọlọ́run yọ̀ǹda fún mi. Nígbà tí mo wà léwe, bí mo bá rí ẹni tí ó kù díẹ̀ káàtó fún, tí ara rẹ̀ ò dá, tàbí ẹni tó lọ́dẹ orí, tàbí ẹni tó ń la nǹkan kan kọjá, èmi yẹn a sì máa gbénú mi bíi pé kí n nawọ́ kó rí àánú gbà. Nígbà tí mo wá ń dàgbà sí i, Ọlọ́run sì tọ̀ mí wá nínú ipá òun agbára rẹ̀. Mo bá bẹ bàbá yẹn wípé, Olúwa, sọ mí di ìgbálẹ̀ rẹ̀, máa fi mí gbá ogun ayé ènìyàn dànù. Gẹ́gẹ́ bí arákùnrin Adénúgà ṣe sọ wípé, ó ní, "I'm pencil before God." So Ìgbálẹ̀ Elédùmarè kò ní ṣe pẹ̀lú ìgbálẹ̀ tá a fi ń gbálẹ̀ nílé, orúkọ ni. Sọ mí di ìgbálẹ̀ rẹ láti gbá ogun ayé ènìyàn dànù. Ọlọ́run dẹ̀ ń gbà fún mi. Orúkọ tuntun ni. Ó ní a ti fún mi lórúkọ tuntun, Epsiba lórúkọ mi, a ti gbé mi gorí ẹṣin mi, a ti dé mi ládé o, mo ti jọba. Bó ṣe rí nìyẹn.
Ó dáa, àdúpẹ́.
Ẹ ṣeun.
Tó ní bàbá ní ká wò báyìí, 2025 ó ń lọ sópin ẹ̀. Ǹjẹ́ ló ní àwọn nǹkan kan tọ́lọ́run ti fọwọ́ tọ́ yín lọ́kàn láti fún gbogbo àwọn èèyàn àgbáyé gbọ́ tí ó sì ṣe wọ́n láǹfààní?
Ẹ ṣé olótùú. Ẹ̀yin èèyàn mi tí ẹ ń wò mí jákèjádò gbogbo àgbáláyé. Mo lóore ọ̀fẹ́ láti sọ fún yín wípé ìrìn àjò ẹ̀dá, bí ọ̀la ṣe máa rí, Ọlọ́run ní máa ń tẹ́ni, ní máa ń tẹ́ pẹpẹ rẹ̀. Ṣùgbọ́n ẹni tó bá tẹ̀lé ọ̀nà yẹn, òun ló máa ń rin àrìnyè. Ṣùgbọ́n bẹ́nìyàn bá kẹ̀yìn sí ẹlẹ́dàá rẹ̀, a rí wípé a máa rìn nínú òkùnkùn. Èyí ló mú mi wọnú ìwé mímọ́. Nínú ìwé Isaiah 43 verse 11, ó ní pé, èmi, àní èmi ni Olúwa, àti lẹ́yìn mi kò sí olùgbàlà kan. Ọ̀pọ̀lọpọ̀ ló ti ṣe àṣìṣe ní ìbẹ̀rẹ̀ ọdún yìí títí di wákàtí yìí. Kò sí nǹkan tí ènìyàn lè dá ṣe láì fi ti Ọlọ́run ṣáájú. Kò sí ọ̀nà tí ènìyàn lè tọ̀ tí ó bá ti gbàgbé ẹlẹ́dàá rẹ̀, ó sọ ohun iyebíye nù. Ó ní èmi ni, àní èmi ni Olúwa. Ó ní lẹ́yìn mi, ó ní kò sí ẹlòmíràn. Èmi wá fẹ́ sọ fún ìwọ tó ń wò mí níbẹ̀ yẹn, kí lóhun tó ń là kọjá? Kí lóhun tó dojúkọ? Ọ̀nà wo ló ń tọ̀? Àwọn wo ló ti tàn ọ́ jẹ? Àwọn wo ló ti gbowó lọ́wọ́ rẹ? Àwọn wo ló ti ta léta ọ̀nà wípé òun wá ọ̀nà àbáyọ? Kò sẹ́ni tó lè bá ọ ṣe àyàfi Ọlọ́run ọba. Tí a bá wo inú ìwé Isaiah 46 verse 5 ń bẹ̀, Ọlọ́run tó ń tẹnumọ́, ó ń bá mi sọ̀rọ̀, ó sì ń bá ọ sọ̀rọ̀. Ní verse 5, Isaiah 46 verse 5.
Ta ni ẹ̀yin ó fi mí wé?
Ó ní ta ni ẹ̀yin yóò fi mí wé?
Tí ẹ̀yin yóò sì bá mi dọ́gba.
Tí yóò sì bá mi dọ́gba.
Tí ẹ ó sì fi mí jọ.
Tí ẹ ó sì fi mí jọ.
Kí àwa lè jẹ́ ọgbà.
Kí àwa lè jẹ́ ọgbà. Ó ní, ta ni ẹ̀yin yóò fi mí wé? Àwòrán ta ni ẹ̀yin yóò fi ṣe àkàwé mi kí a lè jọ dọ́gba? Kò sí. Ìgbẹ́kẹ̀lé ènìyàn asán, ṣùgbọ́n ẹni tó bá gbẹ́kẹ̀lé Olúwa, ohun gbogbo ló ní. Ẹnìkan sọ, ó ní, ohun gbogbo lẹ ṣe fún mi, ohun gbogbo lẹ ṣe fún mi, kí lẹ ti ṣe fún mi kò sí o, ohun gbogbo lẹ ṣe fún mi. Tẹ́nìyàn bá ti pe Ọlọ́run sí inú ayé rẹ̀, á sì máa bá rìnrìn àjò, ojú kò lè tì í láéláé. Tí a bá wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́, lóòótọ́ gbogbo ènìyàn ló ní àdojúkọ, gbogbo ènìyàn ló lè sọ wípé ojú ń rí, ṣùgbọ́n ẹni tó bá ti gbẹ́kẹ̀lé Olúwa kì yóò jogún òfò. Gẹ́gẹ́ bí bàbá Fásùgbà ṣe béèrè béèrè ńlá kan lọ́wọ́ mi nígbà yẹn wípé ọdún tí a fẹ́ mú nígbà yẹn lọ́hùn-ún, wípé báwo ni mo ṣe rí sí. Mo ní ọdún tó dáa ni. Mo ní ọdún táwọn ènìyàn máa rí tí wọ́n ṣe ni. Mo mọ ohun tí mò ń sọ. Àpèmára ẹni là ń pe tèmi dire. Àwọn kan wọ́n ní ọdún yẹn le, wọ́n ní ọdún yẹn le koko. Àwọn kan wà tó jẹ́ wípé nígbà tí wọ́n ń ta ilẹ̀ ní ₦150,000, wọ́n rówó láti rà. Nígbà tílẹ̀ di 7 million, wọ́n ń ra ilẹ̀. Ẹni tí ò lè ra mọ́tò nígbà tí wọ́n ń tà ní 350,000, 1 million, mo rẹ́ni tó ń ra mọ́tò 30 million tó dẹ̀ jẹ́ àgbẹ̀. Bẹ́ẹ̀nìyàn bá ti gbẹ́kẹ̀lé Olúwa, ó ní nígbà tí a dá ìkólọ Síónì padà, ó ní ó dàbí ẹni tí ó ń lá àlá ni. Níbi tí à ń kà lọ lẹ́ẹ̀kan ní number 9 verse 9, ó ní ẹ rántí nǹkan ìṣáájú àtijọ́, nítorí èmi ni Ọlọ́run, kò sí ẹlòmíràn, èmi ni Ọlọ́run, kò sì sí ẹni tí ó dàbí èmi. Kò sẹ́ni tó dàbí Ọlọ́run. Òun lọ́ba tó lè ṣohun gbogbo. Tó o bá ti ké pè, ó di dandan á dá ọ lóhùn. Ó dá àwọn kan lóhùn nígbà tí wọ́n máa fọ̀hún. Ó ní ṣe ni mo déédéé rí Ọlọ́run ní hà mí, ṣe ni mo déédéé rí Ọlọ́run ní hà mí, gbà tógún dìde táyà mi fẹ́ máa já, gbà tógún dìde tẹ́rù fẹ́ máa bà mí, gbà tógún dìde tí mò ń wá ìrànlọ́wọ́ ènìyàn o, ṣe ni mo déédéé rí Ọlọ́run ní hà mí. Ẹ̀yin àyànfẹ́ tí ẹ̀ ń wò wá lọ́wọ́lọ́wọ́, ogun dìde sí àwọn kan nígbà nì, ṣùgbọ́n torí pé wọ́n gbàgbọ́ nínú adẹ́dàá mẹ̀dá, òde máa lálejò wá ohun tó nílé yóò jẹ, òràn máa níṣẹ́ ṣáájú ọmọ dájò, òjò kàtàkàtà tí ń bo nílé ìmọ̀lẹ́, bàbá mi tí ń gbé ní pẹ̀kun ọ̀rọ̀, panápaná tí ń paná ìjì, panápaná tí ń paná àwọn ẹni ibi, orun wẹ́wẹ̀wẹ́ tí ń gba tọwọ́ ọmọdé, òjò kàtàkàtà tí ń bo nílé ìmọ̀lẹ́rù. Nígbà tí ó dé, lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n gbàgbé wípé mo jẹ̀yà rí. Ìwọ tó ń wò mí láti wákàtí yìí lọ, Ọlọ́run á bá ọ rìnrìn àjò àyànmọ́ o, májẹ̀mú àánú á sì fọhùn.
Àmín. Ìyẹn túmọ̀ sí pé àlàyé ọ̀rọ̀ yín lọ sọ́dọ̀ àwọn tó ti ṣe wàhálà gan fún ọdún 2025 tí wọn ò rí mú, tàbí tí wọ́n ní ìpèníjà àìsàn kan tí wọ́n ti lé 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 láti ní ìwòsàn ṣùgbọ́n tí wọn ò rí. N tẹ́ ń sọ báyìí ni pé kí wọ́n nígbàgbọ́.
Ká ní gbàgbọ́.
Ká má wulẹ̀ sáré kiri.
Bẹ́ẹ̀ ni, àti wípé agídí ọkàn, àìṣèfẹ́ Ọlọ́run, òun ló fà á tó fi di wípé ẹlòmíín máa ń le tí ò kì í bà. Níbi tí a kà nínú ìwé Àìsáyà 46 yẹn verse 12, ó ní gbọ́ ti èmi, ẹ̀yin alágídí ọkàn tí ó jìnnà sí òdodo, torí wípé Ọlọ́run mi jó lódodo, Jehovah jó lódodo, ààyè Jehovah jó lódodo. Kì í sọ kó má ṣe é, kì í tó bá ti lè promise ènìyàn, bàbá yẹn kì í dojú tì ní. Nínú ìwé Àìsáyà bákan náà 45 verse 22, ó sọ ọ̀rọ̀ kan níbẹ̀. Ó ní pé kọjú sí mi, Bẹ́ẹ̀ ni, Kí a gbà yín là.
Sí mi. Kí a sì gbà yín là. Gbogbo òpin ayé.
Gbogbo òpin ayé.
Nítorí èmi ni Ọlọ́run.
Nítorí èmi ni Ọlọ́run.
Kò sí ẹlòmíràn.
Kò sí ẹlòmíràn. Kì í dojú tì ní, ó máa ń gbani, ó sì máa ń báni ṣe gẹ́gẹ́ bí ìbéèrè tí ẹ béèrè.
Tó, ẹ ṣé gan ni. Ẹ jẹ́ á wá wò báyìí. Kinní kan wà tí ó ń rú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lójú Wọ́n ní òpin ayé ti ń dé, pípò ń lọ fà á tí àwọn Boko Haram tí wọ́n dédé kọlu ṣọ́ọ̀ṣì, tí wọ́n pa àwọn èèyàn ńbẹ̀, tí wọ́n jíyàn gbé, àti oríṣiríṣi àwọn wàhálà tó ń ṣẹlẹ̀ lọ́tùn lósì. Wọ́n jẹ́ ká máa béèrè ìbéèrè kan tó ń pè ní 666, wípé àmì yẹn ṣó ti dé ni àbí à ń retí ẹ̀? Nígbà tó bá dé, kí la ó rí tá fi mọ̀ pé àmì 666 ti dé? Ṣé wọ́n á máa rí wájú èèyàn ni? Kí tiẹ̀ ní túmọ̀ àmì yẹn?
Gẹ́gẹ́ bí ìbéèrè tí ẹ béèrè, lóòótọ́ lòpin ayé ti dé, ṣùgbọ́n kì í ṣe wípé Olúwa fàyè gba ohun tí ó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ nípa ti àwọn apanirun, àwọn apànìyàn, àwọn Fúlàní herdsmen, àwọn bandits, àwọn ajínigbé lóríṣiríṣi. Lóòótọ́ lòpin ayé dé, ṣùgbọ́n kì í ṣe bólúwa ṣe sọ leléyìí. Lóòótọ́ la ń gbọ́ àmì 666, lóòótọ́ ló ti ń ṣẹlẹ̀, ó ti ń ṣẹlẹ̀ lókè òkun, wọ́n ti ń gba àwọn àmì yẹn. At the same time, mo tún lè sọ wípé ìran tí a fi hàn mí nípa àmì yìí kò ní ṣe 666 ní iwájú.
Báwo ni Kìrìsìtẹ́nì kan ṣe mọ̀ pé àmì yẹn ni wọ́n gbé dé yìí tí ò fi ní gbà?
Ẹ ṣe. Bí ènìyàn yóò ṣe mọ̀ leléyìí, Bíbélì sọ wípé ìbárẹ́ ayé Ìṣọ̀tá Ọlọ́run.
ìṣọ̀tá Ọlọ́run.
Now, àwọn kan wà lára àwọn ọmọ wa tán ti ń gba àmì yẹn. Fún àpẹẹrẹ, ẹni tó wò sùnsùn tí Ọlọ́run dá ní ìdá tí ó dára, tó wá wò wípé bọ́lọ́run ṣe dá òun kò tó òun. Ó nígbà tí èèyàn máa ń he ewu funfun lórí, ṣùgbọ́n nísìnyí báyìí, ó ní ọ̀dà kan tán lè fi pa orí, ó níbi tán lè gbé orí wọ̀ tó jẹ́ wípé dúdú á wà, funfun á wà, pupa á wà. Irú àwọn nǹkan wọ̀nyí, ṣé ẹ mọ̀ wípé àmì 666 tí a sọ yìí, ti tèṣù ni. Ẹni tó bá dẹ̀ wá ń ṣe nǹkan tó yàtọ̀ sí ti ìfẹ́ Ọlọ́run, tó gba àmì kámì, irú eléyìí cartoon tí wọ́n láyé àtijọ́, àwọn bàbá wa, àwọn ìyá wa, ó ní àwọn kankan tí wọ́n máa ń yà sí ara fún afẹ́ bọ́.
Ara fẹ́fẹ́.
Nísìnyí báyìí, ẹ ó rí ẹlòmíràn á ya ejò, ẹlòmíràn á ya ìjàpá. Àwọn nǹkan wọ̀nyí, àmì 666 ni.
Àṣà náà ni, àṣà yẹn ti wà tipẹ́, ohun tó sì.
A lè pè é láṣà. Àṣà tàtijọ́ ó yàtọ̀ sí ti ìsinyìí, nǹkan míì ti wọ̀. Ìdí nìyẹn tó fi di wípé àwọn ènìyàn ń wá agbára níbi tí agbára ò sí. Àwọn èèyàn ń tẹ̀lé ọ̀nà mìíràn. Lóòótọ́ làmì 666 ti wà, lóòótọ́ ni, kì í ṣe gbogbo rẹ̀ lélẹ̀ ìtàn sọ wípé wọ́n ń kọ sí orí. Nǹkan tí ènìyàn bá ti ń ṣe tí ò fògo fún Ọlọ́run, tó dẹ̀ mọ̀ wípé nǹkan yìí kì í ṣe ìfẹ́ Ọlọ́run, àmì yẹn ti ń ṣiṣẹ́ already. Gẹ́gẹ́ bí èmi ṣe rí sí nìyẹn.
Inú ẹ̀mí ni àmì yẹn ó ti fara.
Ẹ̀mí ni, ẹ̀mí ni, kì í ṣe nípa ti Rárá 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 o.
Kì í ṣe ní ojú.
Ẹ̀mí ni, ẹ̀mí ni, ẹ̀mí ló máa ń bá ṣiṣẹ́, ohun àìfojúrí.
Ó dáa. Ṣé ó ní ohun tí Ọlọ́run ti fi hàn yín nípa ọdún 2026?
Ọdún 2026, gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe fi hàn mí nínú ìwé mímọ́, bá mi lọ sí Isaiah 60 verse 22 láti 19 gan. Ọlọ́run bá mi sọ̀rọ̀ nígbà tí mò ń ka bíbá yìí lọ. Ó ní oòrùn
Oòrùn kì yóò jẹ́ ìmọ́lẹ̀ rẹ.
Oòrùn kì yóò jẹ́ ìmọ́lẹ̀ rẹ ní ọ̀sán.
Bẹ́ẹ̀ ni òṣùpá kì yóò fi ìmọ́lẹ̀ rẹ̀ hàn fún ọ.
Ìyẹn ni wípé ẹni tí wọ́n gbẹ́kẹ̀lé wípé tí ò bá sí alágbájá kò sọ́nà àbáyọ, Olúwa ní kí n sọ fún ọ, tó bá lè dára dé Ọlọ́run nìkan, tó gbàgbọ́ ní inú rẹ̀, ẹni tó dàbí pé bí ò bá sí èmi yẹn, Ọlọ́run olóò nídìí ẹ̀. Tẹ̀síwájú.
Ṣùgbọ́n Olúwa yóò ṣe ìmọ́lẹ̀ àìnípẹ̀kun
Ṣùgbọ́n Olúwa yóò ṣe ìmọ́lẹ̀ àìnípẹ̀kun rẹ àti Ọlọ́run rẹ Ògo rẹ.
àti Ọlọ́run rẹ ògo rẹ̀.
Ìyẹn ni wípé ìrànlọ́wọ́ ènìyàn, o ò nílò rẹ̀ mọ́ ní 2026. Ìwọ tó o bá gbàgbọ́, kó o tó bojú wẹ̀yìn, àánú àfọ̀n. Tẹ̀síwájú, ka 20.
20.
Oòrùn rẹ kì yóò wọ̀ mọ́.
Oòrùn rẹ kì yóò wọ̀ mọ́.
Bẹ́ẹ̀ ni òṣùpá rẹ kì yóò wọ òkun.
Òṣùpá rẹ kì yóò wọ òkun.
Nítorí Olúwa yóò jẹ́
Olúwa yóò jẹ́ ìmọ́lẹ̀ àìnípẹ̀kun fún ọ.
Ọjọ́ ààwẹ̀ rẹ wọ́n ni.
Ọjọ́ àwẹ̀ rẹ wọn ni yóò dé òpin. Nǹkan tọ́lọ́run wá bá mi sọ ní 2026, Ọlọ́run ní 2026 and 2027, ó ti ń ṣẹlẹ̀ báyìí. A dẹ̀ fi àfihàn ńlá yẹn hàn mí wípé Ọlọ́run yóò gbé èèyàn kan dìde. Ẹni tí yóò gbé dìde yá dàbí ẹgbẹ̀rún ènìyàn tó jẹ́ wípé yóò nu omijé ẹ̀ dànù, kò ní bẹ̀rù ohun tí ènìyàn lè ṣe. Bá mi ka 22 kó ba lè yé wa dáadáa. Ẹni kékeré
Kékeré kan yóò di ẹgbẹgbẹ̀rún.
Ẹni kékeré kan yóò di ẹgbẹ̀rún.
Àti kékeré kan yóò di alágbára orílẹ̀-èdè.
Ẹ kékeré kan yóò di alágbára orílẹ̀-èdè.
Èmi Olúwa yóò sì ṣe é kánkán ní
Èmi Olúwa yóò ṣe é ní kánkán ní àkókò rẹ̀. Ìyẹn ni wípé ní ọdún tí ó ń bọ̀ yìí, Ọlọ́run máa gbé àwọn ọ̀pọ̀lọpọ̀ dìde tó jẹ́ wípé a ó máa wò wípé ẹnìkan á máa fọhùn bí ẹgbẹ̀rún ènìyàn.
Nípò òṣèlú Nàìjíríà?
A sọ nípa ti òṣèlú rárá o, kò ní ṣe nípa ti òṣèlú. Ẹni yìí á kojú olóṣèlú, á kojú ológun, á kojú àwọn ènìyàn. Wọ́n á máa wò, wọ́n á gbé, wọ́n á tún jùlẹ̀, wọ́n á gbé, wọ́n á jùlẹ̀. Ọlọ́run máa rán ènìyàn kan. Ẹ̀rù tó ń ba olúkúlùkù tí ò lè sọ̀rọ̀ yìí, Ọlọ́run máa gbé ènìyàn kan dìde láti nu omijé ẹ̀ dànù. Àti pé amúmi rí nǹkan ní ọdún tí ó ń bọ̀ yìí, láti ẹ̀yìn wá títí di wákàtí yìí, àwa tí a wà ní Nàìjíríà àtàwọn kan lókè òkun tán jẹ́ ọmọ Nàìjíríà, à ń sùn, ṣùgbọ́n Ọlọ́run fi yé mi wípé òun máa jí ọ̀pọ̀lọpọ̀ dìde ní ọdún tí ó ń bọ̀ yìí. Ojú olúkúlùkù máa là, olúkúlùkù máa pè fún ẹ̀tọ́ rẹ̀. Ó máa dé ìkóríta kan tó jẹ́ wípé olóṣèlú, ẹ̀rù máa bà wọ́n àti wá sí ilẹ̀, ìlú, abúlé abínibí wọn. Ẹ lọ kọ sílẹ̀, ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ nóòtì ẹ̀ dáadáa. Ní 2026, á dé ìkóríta kan. Mo tún tún un sọ, orúkọ mi ni Wòlíì Ọlákúnlé Gabriel, tí gbogbo èèyàn mọ̀ sí Ìgbálẹ̀ Elédùmarè. Ó máa tó àkókò kan tí ó dẹ̀ ń bọ̀, tí ó dẹ̀ ní pẹ́. Ẹ̀rù máa bà àwọn ènìyàn, ní pàápàá jùlọ àwọn olóṣèlú ni mò ń bá sọ̀rọ̀ yìí. Àwọn tó ń rí wọn tí wọ́n ń yọ̀ mọ́ wọn nígbà kan, àwọn tó ń rí wọn tí wọ́n ń bá wọn rẹ́rìn, wọn ò ní lè súnmọ́ wọn, nítorí wípé ọ̀pọ̀lọpọ̀ tí ó sùn, wọn á jí, gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe fi hàn mí. Àti pé ìwọ tó o bá lè súnmọ́ Ọlọ́run dáadáa ní 2026, wàá gbàgbé wípé mo jẹ̀yà rí, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run sọ wípé ó ní ẹni kékeré kan yóò di ẹgbẹ̀rún, àti kékeré kan yóò di alágbára orílẹ̀-èdè. Èmi Olúwa yóò ṣe é kánkán ní àkókò rẹ̀. À ń sọ̀rọ̀ 2026, ó dẹ̀ máa rí bẹ́ẹ̀, kò dẹ̀ sí nǹkan tí ó lè yí padà, nítorí wípé ó di dandan yóò ṣẹ, ó di dandan yóò ṣẹ. Ohun tọ́lọ́run bá ti pinnu, ó di dandan yóò ṣẹ, ó di dandan yóò ṣẹ, ó di dandan yóò ṣẹ. Ohun tọ́lọ́run bá ti pinnu, ó di dandan yóò ṣẹ. Dandan ni ó ń bọ̀ wá ṣẹ, nítorí wípé ọwọ́ jọwọ́ lọ o, ọwọ́ jọwọ́ lọ, ọwọ́ Ọlọ́run jọwọ́ ènìyàn lọ o, ọwọ́ jọwọ́ lọ, orí jorí lọ o, orí jorí lọ, orí Ọlọ́run jorí ènìyàn lọ o, orí jorí lọ, iná juná lọ o, iná juná lọ, iná Ọlọ́run juná ènìyàn lọ o, iná juná lọ. Ọlọ́run tí ń tún sọ fún àwọn ènìyàn mi, ní pàápàá jùlọ ẹ̀yin tí ẹ gbàgbọ́ nínú Kristi, wípé kẹ́ ẹ gba àdúà, ká gba àdúà, ká jọ gba àdúà. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tí odi Jẹ́ríkò fi wó nígbà yẹn gba ti ọwọ́ Joshua nínú ìwé Joshua 5, I mean 2 verse 9 níbẹ̀, bá mi ṣe kó wò ó, Joshua 2:9.
Àwọn ènìyàn gbọ́. Mo ń sọ̀rọ̀ nípa àwọn adẹ́rùbani, mo ń sọ̀rọ̀ nípa àwọn apani, mo ń sọ̀rọ̀ nípa àwọn Boko Haram, mo ń sọ̀rọ̀ nípa àwọn ajínigbé, mo ń sọ̀rọ̀ nípa àwọn tó pera wọn láláṣẹ tí wọ́n ń fogun jà wá, mo ń sọ̀rọ̀ nípa àwọn tó ń kó ammunition fún àwọn tí ó ń gbomijé lójú wa, tí wọ́n ń gba ransom lọ́wọ́ wa. Ọlọ́run nígbà tí ó gbé àwọn ọmọ Ísírẹ́lì ní ìjà, àwọn àmì wọ́n kọjá lọ sí Jẹ́ríkò, wọ́n pàdé arábìnrin panṣágà kan. Ó ní, a ti gbọ́ nípa yín o. Ó lèmi yóò ṣàánú fún yín. Ó ní ṣùgbọ́n ẹ rántí mi. Ibẹ̀ yẹn kọ́ ni mò ń lọ. Ó wá sọ fún àwọn arákùnrin, ó ní ọkàn wọn, ọkàn àwọn ará ìlú yẹn ti domi nípa ohun tí Ọlọ́run ṣe. Ọlọ́run, bí a bá lè pè é, bí a bá lè ké pè é, bàbá yìí ṣetán láti gbè wá níjà, nítorí pé kábi tí mò ń sọ yẹn.
Ó sì wí fún àwọn ọkùnrin náà pé,
Arábìnrin panṣágà yẹn wí fún àwọn arákùnrin tí a rán.
Èmi mọ̀ pé Olúwa ti fún yín ní ilẹ̀ yìí, àti pé ẹ̀rù yín bani, àti pé ọkàn gbogbo àwọn ará ìlú yìí ti di omi nítorí yín.
Èmi mọ̀ pé Olúwa ti fún yín ní ilẹ̀ yìí, àti pé ẹ̀rù yín ń bani, àti pé ọkàn àwọn ará ìlú yìí ti di omi Nítorí yín. Ó ní pé mo ní láti sọ fún àwọn alágbára, àwọn tí ó ń dà wá láàmú ní Nàìjíríà, wípé nígbà tí Ọlọ́run bá gbèsè rẹ̀ dé, ẹ̀yin ọ̀tá, ọkàn wọn á domi, ìpayà á mú wọn. Àwọn tó wà nídìí ọ̀rọ̀ wa ò, ọkàn wọn á domi, ọkàn wọn á domi, ìpayà á mú wọn. Ọ̀tá tó wà nídìí ọ̀rọ̀ Nàìjíríà, ọkàn wọn á domi. Ẹ jẹ́ á ké pe Ọlọ́run. Òun lọ́ba tó lè gbani, òun lọ́ba tó lè báni ṣe, lẹ́yìn rẹ̀ kò sẹ́lòmíràn. Ìgbà ọ̀tún dẹ̀ ń bọ̀ o. 2026, ọdún gbogbo wa ni. 2026, ọdún aláyọ̀ ni. Ṣùgbọ́n kí àwọn ìjọba wa kí wọ́n ronú dáadáa nípa tax reform tí wọ́n sọ wípé wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́. Tá a bá fẹ́ gba kọ́bọ̀, tí wọ́n bá send kọ́bọ̀ sí wa, ohunkóhun tí a bá fẹ́ ṣe, tó jẹ́ wípé eléyìí tí wọ́n yọ tẹ́lẹ̀, subsidy, ó fìyà jẹ mẹ̀kúnnù. Subsidy tí wọ́n yọ tẹ́lẹ̀, ó gbomijé lójú ọ̀pọ̀lọpọ̀ ẹni tí ọmọ rẹ̀ ń gbìyànjú, ṣùgbọ́n tó wá láti ìdílé àtàpátá dìde, wọn lè rán ọmọ nílé ìwé mọ́ nípa èyí tí ń ṣe owó iléèwé. Èmi wá ń fi àkókò yìí, mo fi ń bẹ ìjọba kí wọ́n tún èrò wọn pa. Ẹ ṣe ti subsidy, ó gbomijé lójú ènìyàn. Ẹ ṣe ti subsidy, àwọn ènìyàn ọwọ́ wọn ò tó ẹnu mọ́. Ẹlẹ́ẹ̀pín palliative kò débì kankan. Àwọn tí ò rí palliative gbà, kì í dẹ̀ ń ṣe oúnjẹ palliative náà ṣì ń jẹ títí di àkókò yìí. Èmi wá ń rọ̀ yín, èmi wá ń bẹ̀ yín wípé agbára máa dópin lọ́jọ́ kan. Wà rojọ́ níbodè o, wà rojọ́ níbodè ìwà o, wà rojọ́ níbodè o, òun ò gbélé ayé ṣe. Wà rojọ́ níbodè o, wà rojọ́ níbodè ìwà o, wà rojọ́ níbodè o, òun ò gbélé ayé ṣe. Bó bá ṣe dáadáa wà bá níbẹ̀ o, àìṣe dáadáa wà bó níbẹ̀. Wà rojọ́ níbodè o, wà rojọ́ níbodè ìwà o, wà rojọ́ níbodè o, òun ò gbélé ayé ṣe. Ẹ jẹ́ ká rántí wípé gbogbo wa la ó jíhìn lọ́jọ́ kan o. Wàá dúró, màá dúró, wàá rojọ́, màá rojọ́. Ṣùgbọ́n rántí o, ìwọ olówó ayé yìí, ìwọ alágbára ayé yìí, kan tilẹ̀ wo èjì ẹ, kó wo èjì ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ. Àwọn kan wà tán jù ọ lọ tí wọ́n lóore ọ̀fẹ́ àti débi tó dé. Àwọn kan wà tí wọ́n jù ọ lọ, tó lówó jù wọ́n lọ, tó lọ́lá jù wọ́n lọ. Ọlọ́run kan wò láàárín ọ̀pọ̀ ènìyàn tó fà ó dìde ni. Ọlọ́run wò láàárín àwọn ọ̀pọ̀ ènìyàn tó sọ wípé òun nomijé rẹ nù ni. Èmi wá ń bẹ̀ ọ́, ìwọ tó bá dára fún, tó dára fún, rántí ẹni tó kù díẹ̀ káàtó. Ìwọ tó dára fún, rántí ẹni tó kù díẹ̀ káàtó. Ọdún ń lọ sópin, ẹ̀mí wa ò ní pin.
Àmín o, ọdún ń lọ sópin, ẹ̀mí wa kò ní pin.
Àmín.
Láti káàdì ètò ńlẹ̀, ẹ bá wa fi àdúrà ran àwọn olólùfẹ́ ìkànnì Yorùbá Gidi TV lọ́wọ́ àtàwọn tó ń dúró tì wá láti bẹ̀rẹ̀ ọdún títí di sáà yìí.
Mo gbàdúrà fún ẹ̀yin olólùfẹ́ Yorùbá Gidi TV, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń dìde, tí ẹ̀ ń ran ètò yìí lọ́wọ́, lágbára Ọlọ́run, Ohun tí ẹ fi ṣe ìmọ́lẹ̀ kò ní kú o.
Àmín.
Mo gbà á ládùúrà, ohun tó yẹ kẹ́ ẹ ní tẹ́ ẹ̀ tí ì ní, Ọlọ́run kó yọ̀ǹda rẹ̀ fún yín.
Àmín.
Mo gbàdúrà fún gbogbo yín lọ́kùnrin lóbìnrin, ẹ̀yin tí ẹ̀ ń sọ̀pọ̀tì ètò yìí, bí òòrùn bá jáde níyẹ̀wù rẹ̀, ohunkóhun ò lè dí lọ́wọ́ nínú ìrìn àjò àyànmọ́ ẹ̀ nírógun ìdíwọ́ o. Mo dẹ̀ fi wákàtí gbàdúrà fún olóòtú ètò. Mo gbàdúrà fún Kúnlé Fásùgbà, nínú ìrìn àjò àyànmọ́ ò ní pàdé ohun tí yóò jẹ́ ọ.
Àmín.
Mo gbà á ládùúrà, ayé ò ní bí ọwọ́.
Àmín.
Ọ̀pá ìtẹ̀lẹ̀ rẹ, ọ̀pá ìṣẹ́gun yẹn kò ní ṣẹ́ mọ́ ọ lọ́wọ́.
Àmín.
Ìwàkàyú o wàkàbọ̀ o, wàkàyú wàkàbọ̀, udamẹ yókòdù dà máma bọ̀ o. Kúnlé Fásùgbà, wàkàyú o wàkàbọ̀ o, wàkàyú wàkàbọ̀, udamẹ yókòdù dà máma bọ̀ o, wàkàyú o wàkàbọ̀. Wàá dàgbà, orí rẹ̀ àkànkè ò láyé wò wá o. Wàá dàgbà, orí rẹ̀ àkànkè o. Ọmọ Fásùgbà, wàá dàgbà, orí rẹ̀ àkànkè láyé wò wá o. Wàá dàgbà, orí rẹ̀ àkànkè. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń sọ̀pọ̀tì bàbá yìí, ẹ ó dàgbà o, orí yín àkànkè o, ọwọ́ yín agbáre mú, ojú ò ní tì yín o. Ọlọ́run á bá yín rìnrìn àjò mọ́, á bá yín rìnrìn àjò àyànmọ́, á bá yín rìnrìn àjò àyànmọ́. Ọdún 2026 á tù wá lára o, á dẹ̀ tù wá lára o. Ìgbà yìí o, àsìkò yìí o, á tù wá lára o.
Ẹ ṣeun púpọ̀. Ẹ bá ń dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ fáwọn èèyàn tó ń wò.
Orúkọ mi ni Ọlákúnlé Gabriel, tí gbogbo èèyàn mọ̀ sí Ìgbálẹ̀ Elédùmarè. Ẹ dẹ̀ lé lórí ọ̀fẹ́ àti fẹ́ pè mí láti gbàdúrà fún yín tàbí láti béèrè ohunkóhun tó bá rú yín lójú. Nọ́mbà mi lélẹ́yìí: 08064736956. Lẹ́ẹ̀kan sí, 08064736956. Yóò dára fún gbogbo wa.
Àmín. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ó tún dìgbà míì náà o. Ọdún ayọ̀ láṣẹ.
Àmín.
Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ láàkí, gbogbo yín láàkí. Láti Yorùbá Gidi, gbogbo yín láàkí o. Láti Yorùbá Gidi, ẹ kú ọdún o.
Ọdọọdún ní sápó ń rú, ọdọọdún làgbààgbà ń rú, ọdọọdún làgbààgbà ń rú o. Ọdún tuntun, ìgbéga tuntun, àlàáfíà, ìdàgbàsókè, àìkú, balẹ̀ ọ̀rọ̀ làwa ń fẹ́, balẹ̀ ọ̀rọ̀ ní tiwa.
Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ láàkí, gbogbo yín láàkí. Láti Yorùbá Gidi, gbogbo yín láàkí o. Láti Yorùbá Gidi, ẹ kú ọdún o.
Ọlákúnlé mo dé, ọmọ yín ti dé, gbogbo ọmọ Yorùbá, ẹ ṣeun púpọ̀. Ìfẹ́ tí ẹ ní ga mo mọ̀re o, ìfẹ́ tí ẹ ní ga mo mọ̀re. Ẹ̀yin ṣálọ́ Ọlọ́run lò fún wa lórí ìkànnì wa Yorùbá Gidi.
Gbogbo yín láàkí, ibi tẹ́tí mọ́ owó kò máa ní tán bẹ̀. Àánú Ọlọ́run kò ní fi yín sílẹ̀. Ẹ ṣeun púpọ̀, ẹ ṣeun gan. Ẹ̀yin ti Amẹ́ríkà, ẹ̀yin ti London, ẹ̀yin ti Canada, ẹ̀yin ti Germany, gbogbo diaspora, ẹ ṣeun gan. Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ láàkí, gbogbo yín láàkí. Láti Yorùbá Gidi, gbogbo yín láàkí o. Láti Yorùbá Gidi, ẹ kú ọdún o. A ṣèbà ọba tó láyé o. Ìbà Olódùmarè, ọba mi àríro àlá àbẹ̀tìlú kiri bí àjèrè. Ọba tó dá wá sí o, mẹ́bọ̀hún gangan la dúpẹ́ fún. Yorùbá Gidi máa ń dúpẹ́ o. Ibi ẹ̀sìn wá dé lónìí, ó kọjá òye tá wa gan. Adúpẹ́ o, adúpẹ́ o, adúpẹ́, adúpẹ́ pẹ́ òkun.
Ẹ̀yin tí wà nílé lóko, adúpẹ́ gan ni o fún àdúró tí a kì í yín o. Èèyàn bíi tí ń ṣọ̀wọ́n, Ọlọ́run gbọ́. Ẹ̀yin lè jìká tí ò jẹ́ ká ṣọ́bọ̀. Àṣẹ iṣẹ́ àmọ́dún kójú máa rọ́dùn, ká má rogun wàhálà, kájọ fáyọ̀ ṣẹ̀dùn pẹ̀lú ire owó, ọmọ àtẹ̀mí gígùn.
Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ láàkí, gbogbo yín láàkí.
Láti Yorùbá Gidi, gbogbo yín la kí o. Láti Yorùbá Gidi, ẹ kú ọdún o. Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ la kí, gbogbo yín la kí. Láti Yorùbá Gidi.
Ẹ kú ọdún o.